To the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́ àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a máa kí n pé ẹ tún káàbọ̀ sí ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, níbi tó jẹ́ pé nǹkan tó jẹ wá lógún òun náà ni àwọn ọ̀rọ̀ tí ó bá ń lọ, ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó ń lọ. Tí mo bá sọ fún yín pé ọ̀rọ̀ tó ń lọ, kò sẹ́ni tí ò mọ̀ pé ọ̀rọ̀ ń lọ. Àwọn sójà gbàjọba ní Nàìjíríà apá kejì. Ṣé ẹ mọ̀ pé àwa ò sí nílé, àdẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà? Ṣùgbọ́n nígbà tí wọ́n tẹnu bọ̀rọ̀, tí wọ́n dẹ̀ ṣàlàyé pé Quadri Hamzat, àwọn sójà mọ̀ ti gba gbogbo ìjọba Nàìjíríà tán, ẹ̀rù kọ́kọ́ bà mí pé àbí ìjọba tí wọ́n ní wọ́n gbà, ṣé kò ń ṣe pé wọ́n ti lé alágbádá kúrò ńbẹ̀, àwọn ológun ti bọ́ sí i? Onítọ̀hún wá farabalẹ̀ ṣàlàyé fún mi pé ibi tọ́rọ̀ Nàìjíríà dé dúró ń sìn, àwọn sójà wọ́n ti gbàjọba tí àwọn ń sọ, wọ́n ló yàtọ̀ sí eléyìí tèmi ń sọ o. Mo wá ní kàn ṣáà wò, mo ní kàn là mí lọ́yẹ̀, ọ̀nà wo ló gbà tó fi yàtọ̀? Wọ́n tẹnu bọ̀rọ̀, ọ̀rọ̀ kún. Wọ́n tẹnu bọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀. Tí a bá sọ pé ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ náà ni o. Ní tó dẹ̀ mú ọ̀rọ̀ pọ̀ òun ni pé Nàìjíríà ti di ojú kejì. Tá a bá ní parọ́ tanra wa jẹ́, ó ti dàrú. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ bá wà lórí ètò ìtẹ̀ ń gbọ́ mi lọ́wọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi share ẹ̀ fáwọn èèyàn. Ẹ jẹ́ káwọn èèyàn mìíràn tó láǹfààní àti jàǹfààní. Oríṣi ọ̀nà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni mo máa pín ọ̀rọ̀ tèmi sí. Ṣùgbọ́n ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin èèyàn wa, YouTube channel wa ẹlẹ́ẹ̀kejì tó ní í ṣe pẹ̀lú àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan, ẹ máa bá wa follow ẹ̀ so that ẹ ní máa miss gbogbo àwọn program tí Quadri Hamzat bá ń ṣe. Ẹ lọ bá wa follow YouTube wa kejì tó jẹ́ pé nǹkan tá à ń ṣe ń bẹ̀ yẹn tó yàtọ̀ sílé tẹ́ ń gbọ́ ń bí. YouTube wa kejì yẹn, orúkọ tiẹ̀ ní QH Radio Accra. Ẹ jọ, ẹ lọ sórí YouTube, ẹ search fún QH Radio Accra, òun lórúkọ YouTube channel wa kejì fún yín láti máa gbádùn gbogbo àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan tí Quadri Hamzat bá ń ṣe. Ó wà very important torí pé YouTube ti bí yẹn la máa tẹra mọ́ láìpẹ́ yìí. QH Radio Accra òun lórúkọ YouTube channel yẹn. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa follow ẹ̀ sìn, kẹ́ẹ̀dẹ̀ tan notification button yín sílẹ̀. Now, kí ni nǹkan tí mò ń sọ lọ nípa Ológun Gbàjọba series 2, tàbí kí n sọ pé Ológun Gbàjọba apá kejì? Kí ni nǹkan tá a mìn pẹ̀lú pé ológun gbàjọba? Òun náà ni pé ọ̀rọ̀ Nàìjíríà ó ti dojú kejì, Nàìjíríà ti dàrú, Yorùbá ti pín sí méjì. Yorùbá alákọ̀ọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbàgbọ́ wípé àwọn kàbá, àwọn jẹgúdújẹrá ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbàgbọ́ pé wọ́n ti bà Nàìjíríà jẹ́. Àwọn Yorùbá alákọ̀ọ́kọ́, wọ́n gbà wípé Tinubu ló lè tó kíní yẹn ṣe. Òun làwọn ṣe declare open support tí wọ́n fún Tinubu pé ní tó bá gbà làwọn fún o. Lọ́jọ́ kíkú àwọn yà kú síbẹ̀ ni, lọ́jọ́ yíyè àwọn máa dúró ti Tinubu. Àwọn á dẹ̀ make sure wípé Tinubu o, ó wọlé fún election yẹn. Àwọn Yorùbá kan nìyẹn. Àwọn Yorùbá kejì, àwọn gbàgbọ́ wípé Yorùbá Nation òun ló lè yanjú gbogbo problem tó wà Nàìjíríà.
Àwọn igun Yorùbá kan wá ń sọ fáwọn tìkejì, ìyẹn ni pé àwọn igun Yorùbá tó gbàgbọ́ nínú Tinubu, àwọn wá ń ṣàlàyé fáwọn ti Yorùbá Nation pé Yorùbá Nation ò lè ran nǹkan tó wà nílẹ̀ yìí. Yorùbá Nation ò tí ì ní structure. Ọ̀nà wo lẹ fẹ́ gbé Yorùbá Nation gbà? Ṣùgbọ́n àwọn Yorùbá Nation náà ò dákẹ́. Àwọn náà sọ wípé Yorùbá Nation ló lè ṣe. Kó tó di pé mo lọ jìnnà, ẹ jọ̀ọ́, mo ní ọ̀rọ̀ ìmọ̀ràn kan fún gbogbo àwa tá a jọ ọmọ Yorùbá. Ọ̀rọ̀ tí mo ní fún wa, ẹ má jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ àfisọ́wọ́ àlàáfíà ká má bàa fi jẹun. Àwọn ìwé ìròyìn Punch, wọ́n report ìròyìn kan ní lójú ìròyìn wọn. Wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n kó àwọn Yorùbá Nation kan ní Ìkẹjà. Ìyẹn dàbí ìròyìn gbígbóná fẹlifẹli tó jẹ́ pé bó ṣe tẹ̀ wá lọ́wọ́ la ṣe rò pé a gbọ́dọ̀ jẹ́ kí ẹ gbọ́. Wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n kó àwọn Yorùbá Nation agitators, wọ́n tó bíi wọ́n pọ̀ díẹ̀, wọ́n náà kó wọn ní Ìkẹjà. Ǹjẹ́ kí ni nǹkan tí wọ́n kó wọn fún? Wọ́n ní wọ́n fẹ́ ní base kan tí wọ́n fẹ́ fi máa ṣe rally. Ṣẹ̀dẹ̀ ń pa àwọn olóṣèlú, àsìkò tára nǹkan wọn ni wọ́n wà. Ẹ àbá fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ̀ ń pariwo Yorùbá Nation ní ìmọ̀ràn wípé for now, ẹ má jẹ́ káwọn olóṣèlú ṣe tí ò dáa fún yín o. Ẹ gbìyànjú, ẹ fọ̀nà lẹ̀, fààyè lẹ̀ fún wọn, ẹ jẹ́ ká parí election wọn. Ẹ̀mí wa ò ní ṣòfò. Ọ̀rọ̀ tí mò ń sọ ìyẹn ni pé kò kàn mí, torí pé kò ń ṣe mí náà máa arrest, kò ń dẹ̀ ṣe mí náà bá ń bẹ̀, but kò sí nǹkan tó burú tá a bá rẹ̀ tó ń ṣe mistake inú àwọn èèyàn wa, tá a bá dẹ̀ pé wọ́n ṣàkíyèsí pé ẹ wá o, ẹ má ṣe kínní báyìí, ẹ jẹ́ ká parí election wọn, ẹ má fẹ̀mí ara yín ṣòfò mọ́. Ìyẹn bẹ́ẹ̀. Mo sọ fún yín pé ológun gbàjọba, ológun gbàjọba, ológun gbàjọba tí mò ń sọ, ọ̀nà bíi márùn-ún la máa yà sí lórí ọ̀rọ̀ ológun gbàjọba eléyìí tá a fẹ́ sọ yẹn. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé kí ni nǹkan tí ó mú orílẹ̀-èdè Nàìjíríà gbóná lọ́wọ́lọ́wọ́ lásìkò tá a wà yìí? Ó dàbí wípé ọmọdé gan tó jẹ́ ọmọdé tó ti gbọ́njú ní orílẹ̀-èdè Nàìjíríà, òun gangan lè jẹ́rìí sí pé nǹkan tó ń fa wàhálà ní Nàìjíríà ó pọ̀. Ṣé ti ètò ààbò ní ká sọ ni, àbí ti ọ̀wọ́n gógó oúnjẹ? Ṣé tiẹ̀ rí ti ọ̀wọ́n gógó oúnjẹ yẹn náà, àbí ọ̀wọ́n gógó anything, tàbí ká sọ pé nǹkan ti gbówó lérí? Mo tiẹ̀ máa ń fi sọ fáwọn èèyàn pé everywhere nìyẹn tí wọ́n for now. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí YouTube, àbírọ́ ni mo pa ni? Ẹ̀yin tẹ́ wà London, ṣe nǹkan wọ́n bẹ̀? Ẹ̀yin tí Amẹ́ríkà, ṣe nǹkan wọ́n? Ẹ̀yin tí Canada, ṣe nǹkan wọ́n? Ghana lèmi ń gbé ní Accra ní orílẹ̀-èdè Ghana bíbá, nǹkan wọ́n bíbá yìí náà. So nípa ti pé nǹkan ti wọ́n yẹn náà, everywhere nìyẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ insecurity, Nàìjíríà nìkan òun ni kíní yẹn ti pọ̀. Nàìjíríà nìkan òun ni kíní yẹn ti pọ̀, ló ti pọ̀ àpọ̀jù. Ológun gbàjọba, ológun gbàjọba apá kejì, ẹ máa fọkàn bá mi bọ̀ o. Mo sọ kinní kan fún yín, mo ní kí ló fà á tí Nàìjíríà fi rí bó ṣe rí, tí Nàìjíríà fi ń dàrú, tó fi wá di pé kàkà kò sàn lára ọmọ ìyá àjẹ Nàìjíríà, ó ń túbọ̀ ń peléke sí lójoojúmọ́ ni. Nàìjíríà nígbà kan la máa ń sọ pé ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti oyin. Ǹjẹ́ Nàìjíríà ń ṣàn fún wàrà tó yin mọ́ bí? Tó bá tiẹ̀ sì ń ṣàn fún wàrà tó yin, ǹjẹ́ oyin àti wàrà yẹn, ṣé ẹnu tiwa ló ń kó sí ní àbẹnu àwọn kan? Wọ́n ní 1999 constitution wa, wọ́n ní ló ń dá wàhálà sílẹ̀. Wọ́n láwọn ẹ̀yà kan ní constitution yẹn favour, wọ́n láwọn ẹ̀yà kan ló ń gbádùn constitution yẹn. Àti ẹ̀kọ́kọ́ rò pé rọ́ ni, ṣùgbọ́n nígbà tá a ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí, àwa rí i pé bí ọ̀jọ̀gbọ́n bá máa sọ, orí constitution náà gbọ́rọ̀ lé. Ẹni tí ò kàwé tó bá máa sọ, orí constitution yẹn náà làwọn náà máa complain lé lórí. A gbé agbẹjọ́rò wá sí iléeṣẹ́ QH Radio, agbẹjọ́rò tó dáńtọ́. Àwọn náà confirm ẹ̀ wípé 1999 constitution yẹn pé ìwé òfin tí ò ṣe máa tẹ̀lé ni. Now, ẹ wá jẹ́ ká sọ pé ìwé òfin yẹn bóyá ó tiẹ̀ ti dá ọ̀pọ̀lọpọ̀ wàhálà sílẹ̀. Ẹ̀yà mẹ́ta tó wà ní Nàìjíríà, Haúsá, Ìgbò àti Yorùbá. Àwọn Yorùbá sọ pé ara ní àwọn, Ìgbò sọ pé ara ní àwọn, àwọn apá abìkan lọ́dọ̀ àwọn Haúsá náà sọ pé ara ní àwọn, wípé constitution yẹn o, ẹ jẹ́ kán change ẹ̀, Ká gbà pé bóyá àwọn tó kọ constitution yẹn ń gbà yẹn, ká gbà pé bóyá àwọn tó yẹ kán pè sí wọn pé gbogbo wọn síbẹ̀, wọ́n láwọn èèyàn péréte òun náà forí korí tí wọ́n sáré kọ constitution yẹn in favour of àwọn ẹ̀yà kan. Ibi tí wàhálà Nàìjíríà ti ń bọ̀ ni mò ń sọ yìí o. Ìgbà tó yá, constitution yìí, ẹ̀jẹ̀ á yí padà. Wọ́n lára àwọn ará apá òkè ọ̀yà ò gbà. Òkè ìgbà tí wọ́n wàá gbà o, kí la wá fẹ́ ṣe? Àsìkò kan náà kọ́ fi pariwo restructuring Nàìjíríà, ẹ jẹ́ ká ṣe restructuring kí ẹ̀yà kọ̀ọ̀kan kó máa lọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, káwúsá kó dá dúró, ìyẹn níbi regional government, kó jẹ́ pé Haúsá ó lè máa ṣèjọba wọn conveniently láì rí Yorùbá, Yorùbá ó lè máa ṣèjọba apá ọ̀dọ̀ tiwọn conveniently láì rí Ìgbò. Tó bá jẹ́ pé restructuring bá ti wà ní, bóyá ó likely kí ọ̀rọ̀ Yorùbá Nation tó ń pariwo kó má tiẹ̀ wáyé rárá. Tó bá jẹ́ pé restructuring ti wáyé ni, bóyá ó likely kí ọ̀rọ̀ àwọn olóṣèlú kan ní apá ilẹ̀ Haúsá tí wọ́n sọ pé dandan ọ̀dọ̀ àwọn lágbára wà, bóyá tí restructuring bá ti wáyé ni, bóyá gbogbo agbára yẹn wọ́n bá ti gbélé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pariwo restructuring títí, ṣùgbọ́n kò work, tó fi dórí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Mo rántí pé àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn náà ti fìgbà kan pariwo restructuring, restructuring, ẹ jẹ́ á ṣe restructuring. Afẹ́nifẹ́re pariwo. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò ṣẹlẹ̀? Níbo la wá fẹ́ darí ọ̀rọ̀ yìí sí nígbà tí restructuring ò work? Orí ẹ̀ náà la wà tó fi di pé àwọn ẹ̀yà kan pín ipe Yorùbá Nation làwọn fẹ́ ṣe ń gbà yẹn tí restructuring ò bá ti ṣẹlẹ̀. Àwọn ìjọba Nàìjíríà náà dẹ̀ rí, àwọn náà gbà pé àwọn fẹ́ mú nǹkan lẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni tí ò bá ti gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Wọ́n gbà pé àwọn máa jà pẹ̀lú ẹnikẹ́ni tó bá ń pè fún pínpín ìlú sí méjì tàbí mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ gbá tiẹ̀ wà tó jẹ́ pé ẹ ń bá ẹni tí wọ́n bá mú, wọ́n máa ń kà kún wípé ó fẹ́ dà lóru ni. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, kò ń ṣe pé fẹ́ dà lóru o, ṣùgbọ́n ọ̀nà, irú ọ̀nà wo? Ọ̀nà láti lè jẹ́ pé kí ẹ̀yà kọ̀ọ̀kan dá dúró, ṣùgbọ́n kíní yẹn lè díẹ̀. Now, ó ṣe Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation, wọ́n gbé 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 gbé, wọ́n lé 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 lé, wọ́n rí pé kíní yẹn kò bọ́ sí. Wọ́n sáré títí, wọ́n rí pé kíní yẹn ò bọ́ sí. Kàkà kó bọ́ sí, àwọn tó ń sáré rẹ̀ náà tó ń padà ń bára wọn jà ni. Ẹ jẹ́ kí yẹn dúró bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ti Yorùbá Nation. Ẹ wá já padà wá sórí orí olóṣèlú nílẹ̀ Yorùbá. Àwọn kan ní ibi tọ́rọ̀ òṣèlú dé dúró o, wọ́n ní Vice President Ọ̀ṣínbàjò, wọ́n lòun lẹ́ni tó yẹ káwọn APC fà kalẹ̀ láti díje. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ yẹn náà ló ń tẹnu mọ́ pé tẹ́ ẹ̀ bá gbàgbé, Ọ̀ṣínbàjò ò ní ọgbọ́n tó lè fi gbé Nàìjíríà. Àwọn kan ní Ọ̀ṣínbàjò ó ti gentle kọjá ẹni tẹ́ ẹ lè sọ pé ẹ fẹ́ lò láti darí Nàìjíríà. Wọ́n ní Tinubu ti yarí pé òun ò fẹ́ kán pa òun mọ́ tán. Tinubu lòun fẹ́ ṣe president. Ó lọ sọ́tún, ó lọ sósì, wọ́n wá káàkiri káàkiri káàkiri. Ǹjẹ́ ẹ mọ̀ pé bá ṣe wá tó, bá ṣe lọ, bá ṣe bọ̀, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n rí i pé kò sí nǹkan tó ń yẹ, Tinubu ló máa jáde. Ní gbogbo ìgbà tí Tinubu ló máa jáde, Ọ̀ṣínbàjò náà ló máa jáde. Eré làwọn yẹn tiẹ̀ pé nígbà tó yá o, primary kù gẹ̀ǹgẹ̀rẹ́ díẹ̀ kí primary kó kí ọjọ́ náà dé. Àwọn Afẹ́nifẹ́re pé Ọ̀ṣínbàjò, wọ́n pe Tinubu, wọ́n pè wọ́n papọ̀ ipe bóyá tí wọ́n bá bá wọn sọ, ẹnìkan máa step down fẹ́nìkan. Mo rò pé lẹ́yìn ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, ẹnìkan ò step down fẹ́nìkan o. Oníkálukú kàkún pé àfi káwọn jọ gbéra Káwọn jọ nìṣó ní gbangba títì. Ẹ̀yin èèyàn, èrò pọ̀ lọ́jọ́ náà lọ́hùn tí wọ́n lè lọ ṣe primary. Wọ́n ṣe primary tán, òun ni wọ́n rí i pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó jáwé olúborí. Látìgbà yẹn lọ̀rọ̀ yẹn ti wá di pé wá fẹjú kẹ́kẹ́. Gbogbo èèyàn ló dẹ̀ mọ̀ Tinubu pé tá a bá ń sọ̀rọ̀ gbajúgbajà olóṣèlú nílẹ̀ Yorùbá tàbí tá a bá ń sọ̀rọ̀ olóṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo èèyàn ló mọ̀ pé Tinubu ò kéré nu ayé. Ọ̀rọ̀ ìwádìí nǹkan tó wá dorí àgbàkodò. Tinubu sáré títí títí, àwọn ọ̀rọ̀ kan tó wá lu jáde. Wọ́n ní ìjà mọ̀ pé nínú ẹgbẹ́ òṣèlú APC, yàtọ̀ fún President Yemi, Vice President Yemi Ọ̀ṣínbàjò, wọ́n ní Ahmad Lawan, wọ́n ní ló jẹ́ candidate tí Buhari àtàwọn kan fẹ́ lò. Ṣùgbọ́n nígbà tí wọ́n dìbò primary, tí wọ́n dìbò abẹ́lé, Tinubu ló gbégbá orókè, òun ló jáwé olúborí. Àtìgbà yẹn gbogbo àwọn northern governors wọ́n support Tinubu. Sí support tí wọ́n support Tinubu yìí, wọ́n ló ń bí àwọn àgbààgbà kan nú ní apá òkè ọ̀yà. Now, ibi tá a wá ń lọ ni pé ológun ti gbàjọba lọ́pọ̀lọpọ̀ títì. Ìyẹn ni pé gbogbo ibikíbi tí wàhálà bá ti ń ṣẹlẹ̀ tán ti ń ṣe ráyọ̀tì báyìí, wọ́n ti tú ológun sáàrin títì. Ẹ jọ̀ọ́, tí ó bá wá di pẹ̀lú wàhálà yìí bá wá kọ̀ǹtínú bẹ́ẹ̀ tí ò bá dáwọ́ dúró, ìgbà wo lológun ò ní gbàjọba? Ológun náà ló ń ṣèjọba tẹ́lẹ̀ tí a ṣe rò pé ìṣèjọba ológun ò lè tẹ́ wa lọ́rùn, ẹ jẹ́ ká lé wọn kúrò ní gbogbo èèyàn fi pariwo fún democracy. Ẹ jẹ́ á máa wo ṣe ìjọba alágbádá. Àtìgbà tí democracy ti wá dé, ó tún wá fẹ́ burú ju àsìkò ológun lọ. Ẹ̀yin àgbàlagbà tẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin ọmọdé tẹ̀ ń gbọ́ mi, ẹ máa bá wa fòye gbé, kẹ́ẹ̀dẹ̀ máa fòye digest ẹ o, kẹ́ẹ̀dẹ̀ rí nǹkan tá à ń sọ, kẹ́ẹ̀dẹ̀ máa wo àwọn àlàyé tá à ń ṣe. Ẹ jẹ́ fẹsẹ̀ kan yà sí orí ọ̀rọ̀ owó náírà tí wọ́n ló wọ́n gógó yẹn. Ṣé ẹ mọ̀ pé tá a bá fojú inú wo ìbò tó ń bọ̀ yìí, ìbò yẹn fẹ́ jọ irú ìbò tí wọ́n dì fún MKO Abiola ní 1993. Tá a bá wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ó fẹ́ fara pẹ́ irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò ìbò MKO Abiola ní 1993. Kí làwọn nǹkan tó fẹ́ jọra wọn, tó fẹ́ jọra wọn, tó fẹ́ jọra wọn? Òun náà ni pé 1993 yẹn, ẹ rántí riot tó ṣẹlẹ̀. Mi ìmọ̀ tá a bá rẹ́ni tó rántí àwọn wàhálà tó ṣẹlẹ̀ nínú ìlú tó jẹ́ pé kò síbi tí oníkálukú bá ń lọ, kò sí mọ́tò, ẹsẹ̀ lóníkálukú máa ń fi rìn, ẹsẹ̀ lónítọ̀hún ó fi rìn tí yóò fi débi tó ń lọ. Ṣé ẹ rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn àsìkò ìdìbò, àbí kí n lásìkò tàbí kí n ní lẹ́yìn ìdìbò MKO Abiola? Ǹjẹ́ ẹ mọ̀ pé lórí ọ̀wọ́n gógó epo àti ọ̀wọ́n gógó owó tuntun náírà táwọn èèyàn ń wá, ẹ wá dúró ìpínlẹ̀ táwọn èèyàn ti ń ṣe ìfẹ̀hónúhàn, ẹ wá dúró ìpínlẹ̀ táwọn èèyàn ti ń fọ́n jáde yanturu, ẹ wá dúró ìpínlẹ̀ tí ráyọ̀tì ti ṣẹlẹ̀, kẹ́ ẹ tó wo ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ tí ráyọ̀tì ti fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ní erépa ò kì í bímọ rè o, ráyọ̀tì dẹ̀rẹ́ kò kì í bímọ rè. Lẹ́yìn ráyọ̀tì ọlọ́mọdé àrògùn. Tógun bá ṣẹlẹ̀, kí la fẹ́ máa wí? Kò sógun, amọ̀yẹ ẹ̀mí tó ń sọnù láìsí ogun rárá o. Tí mo bá dẹ̀ ro ọ̀rọ̀ yìí, á dẹ̀ gba kéèyàn doríkodò pé ọjọ́ wo la fẹ́ bọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú, yes, ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ló jẹ́ pé tí epo bá wọ́n, ǹjẹ́ ẹ̀mọ̀ pàráàlú ò ní mọ̀? Èèyàn mẹ́rin ò ní bára wọn ní filling station, èèyàn mẹ́ta hardly náà fi máa bára wọn ní filling station. Kí ló dé máa ṣẹlẹ̀ tépo bá ti wọ́n? Ìjọba ò tiẹ̀ wulẹ̀ ní fi ní aráàlú lára. Wàá kàn rí pé tó bá délé epo, price ẹ̀ ti yàtọ̀ ni. Nàìjíríà ló ṣe pé lọ́dọọdún wàhálà kò sípò epo wọn ò lè má ṣẹlẹ̀. Ibi tí mo wá ń lọ ni pé lórí ọ̀rọ̀ owó náírà tuntun tá a ní wọ́n fọ́n síta, ìròyìn kan jáde lórí ẹ̀ o. Ìròyìn tó jáde lórí ẹ̀ yìí, Ó jẹ́ ìròyìn ńlá tó jẹ́ pé ó máa ṣe yín ní kàyéfì. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ owó náírà tuntun, wọ́n ní ó ń bẹ lọ́wọ́ àwọn agbébọn o. Yẹ̀yẹ́ yẹ̀yẹ́ ni wọ́n ń fi Emefiele ṣe, Gumi ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin yẹn gbọ́rò yẹn dáadáa o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ owó náírà tuntun ń bẹ lọ́wọ́ àwọn agbébọn. Wọ́n ní ṣe ni àwọn agbébọn ń fi Emefiele wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, Gumi ló sọ bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Àyípadà náírà kò tu irun kankan lára àwọn agbébọn. Wọ́n ti láǹfààní sí owó tuntun lọ́pọ̀ yanturu. Gbajúgbajà onímọ̀ nípa ẹ̀sìn Islam kan, ẹni tí ẹnu kì í sìn lára rẹ̀ lórí ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú àwọn agbébọn, ìyẹn Sheikh Ahmad Gumi, wọ́n ní ó ti sọ̀rọ̀ lórí àyípadà owó náírà ilé wa tí ìjọba àpapọ̀ ṣe. Gumi, lásìkò tó ń bá ìwé ìròyìn Punch fọ̀rọ̀ wérọ̀, ó ṣàlàyé pé òfò ọjọ́ kejì ọjà òun ni àyàn báńkì àpapọ̀ ilé wa láti ṣe àyípadà owó náírà sí tuntun lọ́nà láti dènà ìwà ìjínigbé. Bákan náà ló fi kún pé àwọn agbébọn yìí wọ́n ti ní àǹfààní tó pọ̀ sí àwọn owó náírà tuntun yìí. Ìgbésẹ̀ ìjọba láti dá wọn lẹ́kun láti pàṣẹ àtúnṣe owó náírà kò sì ní ìtumọ̀ kankan sí wọn. Wọ́n ní àwọn èèyàn tẹ́ ń pè ní agbésùmọ̀mí yìí ní àwọn ohun kan tí wọ́n ń fi ẹ̀hónú hàn lé lórí ni. Bẹ́ẹ̀ ṣe wá ṣe àyípadà owó náírà nítorí wọn kò lè mú èso rere kankan jáde o. Buhari ti di ẹni ìkórìíra lójijì torí àtúnṣe náírà tuntun tó ṣe. Gumi ní yẹ̀yẹ́ lásán ni àwọn agbébọn fi gómìnà báńkì àpapọ̀ ilé wa ṣe o, ìyẹn Godwin Emefiele. Wọ́n ní nínú fídíò kan tí wọ́n gbé síta lórí ayélujára níbi tí wọ́n ti pàtẹ owó tuntun náà, mo wà lára àwọn èèyàn tó kọ́kọ́ tako gbèdéke ìparí oṣù January tí báńkì àpapọ̀ ilé wa kéde láti pààrọ̀ owó náírà àtijọ́ sí tuntun. Mo sì mọ̀ pé wọn yóò sún síwájú. Lóòótọ́ ni ìjọba ní àwọn ètò tó dáa, àmọ́ ọ̀nà tí wọ́n ń gbà ṣe àmúṣe àwọn ètò náà ló lọ́jú pọ̀. Wọ́n kì í ronú jinlẹ̀ kí wọ́n tó kéde àwọn ètò náà. Wàhálà ńlá òun ni kò bá wáyé ká ní CBN kò sún ọjọ́ pàṣípààrọ̀ náírà àtijọ́ sí tuntun síwájú ni. Ẹ wo bí Buhari ṣe di ẹni ìkórìíra lójijì ní Kano, táwọn èèyàn sì ti kẹ̀yìn sí. Ó jẹ́ ohun tó bani nínú jẹ́ púpọ̀ nítorí orílẹ̀-èdè Sudan, àfikún owó búrẹ́dì lásán ló bí ìjọba ibẹ̀ wó nítorí oúnjẹ ìgbọ́kànlé àwọn aráàlú. Ó sì tún jẹ́ nǹkan táwọn aráàlú fọkàn sí. Nílẹ̀ yìí, ìbẹ̀rù àti ìbànújẹ́ ó ti gba ọkàn àwọn aráàlú, wọn yóò sì kẹ̀yìn síjọba. Nítorí náà, kò yẹ kí ìjọba máa fi ọwọ́ yẹpẹrẹ mú àwọn aráàlú. Kí ló wà nínú fídíò táwọn agbébọn ti tẹ́ pẹpẹ owó náírà tuntun? Nígbà tó ń ṣe àtúpalẹ̀ àwọn ohun tó wà nínú fídíò táwọn agbébọn gbé síta, Gumi ní níṣe ni àwọn agbébọn náà tẹ́ pẹpẹ owó tuntun sílẹ̀ nínú fídíò náà. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi báńkì àpapọ̀ ilẹ̀ wa ṣe yẹ̀yẹ́, tí wọ́n sì ní owó tuntun yín rèé o. Àwọn èèyàn yìí wọ́n lè gbé ẹnikẹ́ni tó bá wù wọ́n kí wọ́n sì gba owó náírà tuntun lọ́wọ́ rẹ̀ tàbí kí wọ́n gba owó ilẹ̀ òkèrè. Tó bá wá jẹ́ pé nítorí àwọn agbébọn yìí ni wọ́n ṣe ṣe àyípadà owó náírà, asán pátápátá ló já sí o. Ẹ bẹ̀rẹ̀ sí ní san owó náírà tuntun ní kíá lórí káńtà. Ẹni tá a bá sì gbà mú tó ń ta owó yóò fi imú fọfìrì òfin. Wọ́n ní báńkì àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ti sọ ọ̀rọ̀ àṣẹ ló sì pa. Wọ́n sọ̀rọ̀ náà jáde sí gbogbo àwọn ilé ìfowópamọ́ tó kù pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi náírà tuntun san owó fún àwọn ọmọ Nàìjíríà nínú báńkì. Wọ́n ní ó lòdì sí àṣẹ tí wọ́n pa ṣáájú wípé ẹnu ẹ̀rọ ATM nìkan ní kí wọ́n ó ti máa kó owó tuntun sí.
Nínú àtẹ̀jáde kan tí olùdarí ẹ̀ka ìbánisọ̀rọ̀ fọwọ́ sí, gómìnà báńkì náà, Ọ̀gbẹ́ni Godwin Emefiele, wọ́n ló fi àṣẹ náà ránṣẹ́ sí àwọn ilé ìfowópamọ́ láti bẹ̀rẹ̀ sí ní san àwọn owó tuntun nínú báńkì, àmọ́ ó tún fi gbèdéke 20,000 lóòjọ́ wọn ló fi lé. Wọ́n ní eléyìí ṣe pàtàkì nítorí ìyà tó ń jẹ àwọn ọmọ Nàìjíríà tó ń tò sí orí ìlà gígùn nínú ẹ̀rọ ATM jákèjádò Nàìjíríà. Emefiele ní àwọn ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ míì láti fi àwọn tó ń ta owó tí wọ́n sì ń lo owó náà ní ìlòkulò jófin pátápátá, pàápàá jùlọ àwọn tó ń fọ́n owó náà kiri nínú afẹ́fẹ́ tí wọ́n sì ń fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀. Bákan náà ló tún mẹ́nu bà àṣà tó gbòde kan báyìí wípé kí wọ́n máa déédéé kó owó tí wọ́n bá gbà ní báǹkì pamọ́, àti pé àwọn kan tí kìí ṣe òṣìṣẹ́ báǹkì kankan ńṣe ni wọ́n ń ṣe pàṣípààrọ̀ owó náà fún àwọn èèyàn lórúkọ báǹkì àpapọ̀. Gbogbo èyí ni ọ̀gá báǹkì náà ní ìwà ọ̀daràn gbáà ní o, tó sì lòdì sí abala òfin ilé ìfowópamọ́ àpapọ̀ Nàìjíríà ti ọdún 2007. Nàìjíríà bẹ̀rẹ̀ òfin má gbé owó rìn gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé àwọn owó tuntun náà síta láti ṣe àyípadà igba 500, igba 500 àti 1,000 náírà ti àtijọ́. Ẹ̀wẹ̀, wọ́n ní ìgbésẹ̀ tuntun yìí òun ló ti fi ojú àwọn ọmọ Nàìjíríà rí màbo lẹ́nu àkókò ráńpẹ́ tó wáyé yìí o. Ẹ̀yin yẹn wà, ibi tá à ń lọ lórí ìròyìn tí mo kà síta fún yín ni pé ọ̀rọ̀ owó gbígbé pamọ́ ó ti di nǹkan tó dá wàhálà sílẹ̀. Ọ̀rọ̀ owó, especially agbọ́ pétépo, gbogbo ìgbà ló fi ń wáyé, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tó wó ó ti dá wàhálà lẹ̀ gidi débi pé wàhálà tí apá òdì ní ká ni. Nítorí ìdí eléyìí, kí lọ́nà àbáyọ? Wọ́n ní wọ́n ti fún àwọn agbófinró, especially àwọn sójà, wọ́n ti fọ́n wọn sígboro ayé láti lọ́ọ́ máa dẹ́kun ẹnikẹ́ni tàbí èèyàn kéèyàn tó bá fẹ́ máa dènà àlàáfíà tó ń lọ káàkiri ìlú. Ǹjẹ́ tí wọ́n bá wá gbámú, tí wọ́n bá fi ìyà jẹ irúfẹ́ onítọ̀hún, ẹ gbọ́ kí ló máa sọ o? Irúfẹ́ onítọ̀hún, ẹ gbọ́ kí ló máa ṣe o? Èyí ni gbogbo àwọn ọ̀rọ̀ tó jẹ mọ́ wípé ká bira wa léèrè. Èyí ni gbogbo àwọn ọ̀rọ̀ tó jẹ mọ́ wípé ká ṣàlàyé fúnra wa. Lọ́jọ́ kìíní àná, tí ò bá jẹ́ pé wọ́n lò ó nílòkulò, ẹ jẹ́ kí n rán yín létí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ insecurity òun náà ní nǹkan tó gbé Olóyè Sunday Igboho jáde? Olóyè Sunday Igboho akíkanjú tó dìde pé àwọn Fúlàní wọ́n ń wọ gbogbo inú igbó ilẹ̀ Yorùbá, bó ṣe ń gbé ọkùnrin náà ń gbé obìnrin, bó ṣe ń gbé ọmọdé náà ń gbé àgbàlagbà. Èyí ló mú kó Olóyè Sunday Igboho jáde ńgbà yẹn pé à ń gbọ́dọ̀ bá àwọn Fúlàní jà, káwọn sì tako gbogbo ìgbésẹ̀ wọn. Àwọn sì ṣetán láti lo ọ̀pọ̀lọpọ̀ agbára tìbílẹ̀ eléyìí tí àwọn ní láti fi bá wọn jà. Wọ́n ní ṣùgbọ́n o, ó dùn àwọn wípé ọ̀rọ̀ náà já sí pàbó. Bó ṣe sáré sáré sáré, àsìkò kan lolóyè Sunday Igboho kọ́kọ́ ti kéde pé kíjọba tiẹ̀ fún àwọn láṣẹ wípé lọ́ọ́ bá wọn jà. Wọ́n nítorí pé tíjọba ò bá fún àwọn láṣẹ, táwọn bá ṣe ju bí àwọn ṣe lágbára lọ, kólúwa rẹ̀ mọ́ kàbùkù lọ́wọ́ ìjọba. Ṣùgbọ́n tí a bá gbàgbé, ọ̀rọ̀ yìí ti fẹ́ máa ṣe o, ọ̀rọ̀ yìí ti fẹ́ máa ṣe o. Ṣùgbọ́n ṣé ẹ rántí pé orí ọ̀rọ̀ insecurity yìí ni olóyè wà tí wọ́n fi introduce Yorùbá Nation sí wọn? Àti Yorùbá Nation àti insecurity, wọ́n mú Olóyè Sunday Igboho kalẹ̀ ní Kòtónú. Olóyè Sunday Igboho di ẹni tó jẹ́ pé ó fẹ́ wúlò fún ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọ́n ti mú kalẹ̀ níbi tó wà. Ìgbà wo la fẹ́ sinmi ní orílẹ̀-èdè Nàìjíríà? Ìgbà wo la fẹ́ dúró gbogbo àwọn wàhálà? Ìgbà wo la fẹ́ dẹ́kun? Ìgbà wo làwa náà ó sọ̀tàn wípé Nàìjíríà ti wà pa o, kó ní kálukú máa bọ̀ nílé? Irú àsìkò ìgbà wo la máa tó rí i pé àwa náà ti wá rí i pé yes, àti tó ẹni tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tó súnmọ́ wa lè fọkàn tán?
Now, ibi tọ́rọ̀ wá dé dúró yìí, mo sọ fún yín pé Yorùbá pín sí méjì. Àfi kí gbogbo Yorùbá lọ papọ̀ kan lọ wà lójú kan. Ẹ jẹ́ fún yín ní reason tẹ́ fi mọ̀ pé Yorùbá ti pín sí méjì. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, gbogbo wa la mọ̀ pé ẹgbẹ́ àwọn bàbá yìí, ẹgbẹ́ àgbàlagbà ni. Gbogbo wa la mọ̀ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ tó jẹ́ pé àwọn àgbàlagbà tí wọ́n tó jẹ́ ọ̀mọ̀wé, wọ́n jẹ́ ọ̀mọ̀wé, wọ́n tó jẹ́ ọ̀kàwé lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re. Àsìkò ìdìbò súnmọ́lé tán, tàbí kí n sọ pé ọ̀rọ̀ òṣèlú wá ṣẹlẹ̀, ẹgbẹ́ Afẹ́nifẹ́re fúnra rẹ̀ ló kọ́kọ́ ti pín sí méjì. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re fúnra ẹ̀ ló kọ́kọ́ ti pín sí méjì, ká tó wá sọ pé àwa tá a jẹ́ Yorùbá gangan gangan. Kí ni solution? Kí lọ́nà àbáyọ? Lára ibi tẹ́ ti mọ̀ pé ilé ayé ti bàjẹ́ tán yányán, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú chọ́ọ̀chì kan. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn akọrin ìjọ nínú chọ́ọ̀chì tí mò ń sọ yìí, àwọn akọrin ìjọ ní ìpínlẹ̀ Rivers, òun ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí, Port Harcourt ní ìpínlẹ̀ Rivers, òun ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí ti ṣẹlẹ̀. Wọ́n ní ọmọge tó jẹ́ akọrin nínú ṣọ́ọ̀ṣì, wọ́n ló kú nínú ìjàmbá ọkọ̀. Àṣírí pé ó ti wá kú yẹn làṣírí bá tú pé àṣé ọkùnrin tó ń ṣe bí obìnrin ni. Ẹ wo orú bí ibi tí Nàìjíríà dé dúró, ẹ wo ibi tí nǹkan tí Nàìjíríà dà. Ọmọge tó jẹ́ akọrin ṣọ́ọ̀ṣì, wọ́n ló kú nínú ìjàmbá ọkọ̀. Lẹ́yìn ikú ẹ̀ tó kú tán ni àṣírí wá tú wípé ọkùnrin tó ń ṣe bí obìnrin ni. Ṣé ẹ mọ̀ pé ilé ayé kan náà tún nìyẹn? Ìgbà tó kú, ṣé ẹ mọ̀ pé ẹni tó ti kú, wọ́n á fẹ́ gbé ibi ẹ ti ń gbé náà ti ń rí hòhò ẹ̀ pé ọkùnrin lọ́mọ ìkẹ́ ẹ̀. Ó dẹ̀ ti wà nínú ilé ìtura yẹn ẹ̀ nínú ilé ìjọsìn ṣọ́ọ̀ṣì yẹn tipẹ́tipẹ́ tó ti ń ṣe bí akọrin. Gbogbo àsìkò tó wá lò nínú ṣọ́ọ̀ṣì yẹn, àṣé àsọkùnrin ni tó dẹ̀ ń pretend bí obìnrin. Ìkan lára àwọn ìwà ọ̀bàyéjẹ́ kan rèé o. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wá lọ báyìí pé Emmanuela, wọ́n ló jáfáfá lẹ́gbẹ́ akọrin láì mọ̀ pé ọkùnrin tó ń ṣe bí obìnrin ni. Ìròyìn jáde, ó ní àwọn ọmọ ìjọ Kátólíìkì St John's Catholic Church tó wà ní Ìwòfì ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers lẹ́kùn gúúsù Nàìjíríà, wọ́n ní wọ́n sì ń yanu lẹ́yìn ìṣẹ̀lẹ̀ àràmọ̀ǹdà kan tó wáyé nínú ìjọ náà o. Ọmọ ìjọ náà kan tí wọ́n mọ̀ sí Omidan Emmanuela Adaolisa tó jẹ́ ọmọ ìjọ wọn, òun ní àṣírí rẹ̀ tú wípé kì í ṣe obìnrin o, àti pé ọkùnrin tó ń ṣe bí obìnrin ni. Àwọn òṣìṣẹ́ ilé ìgbókùsí àwọn náà tú àṣírí yìí síta nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọ́jú ara òkú náà, nígbà tí àlùfáà ìjọ náà àtàwọn ọmọ ìjọ rẹ̀ tí wọ́n gbé òkú rẹ̀ wá gẹ́gẹ́ bí obìnrin láì mọ̀ pé ọkùnrin tó ń ṣe bí obìnrin ni. Gẹ́gẹ́ bí ìròyìn tí a gbọ́ bó ṣe sọ, akẹ́kọ̀ọ́ gboyè ìmọ̀ nípa oògùn pípò òun ni Emmanuela Adaolisa jẹ́. Ilé ẹ̀kọ́ gíga fásitì ìlú Port Harcourt ló ti kẹ́kọ̀ọ́ gboyè, ṣùgbọ́n obìnrin ló ń pera ẹ̀ fún gbogbo èèyàn. Wọ́n ní lọ́jọ́ tí àlùfáà wa ti gbàdúrà lẹ́yìn àwẹ̀ pé kí Ọlọ́run tú àṣírí àwọn èèyàn tó ń dojú ti ìjọ Kátólíìkì ní Emmanuela ní ìjàmbá ọkọ̀ tó sì kú. Àmọ́ àwọn ọmọ ìjọ rẹ̀ kò mọ èyí rárá, obìnrin ni wọ́n mọ̀ sí láì mọ̀ pé ọkùnrin tó ń ṣe bí obìnrin ni. Àwọn ọmọ ìjọ náà kan tí wọn kò fẹ́ dárúkọ ara wọn, wọ́n sọ fún àwọn oníròyìn wípé oṣù kẹwàá ọdún 2022 ni Emmanuela darapọ̀ mọ́ ìjọ St John's Catholic Church Rumuolumeni. Bákan náà ló sì darapọ̀ mọ́ ẹgbẹ́ akọrin tó sì jáfáfá níbẹ̀ gẹ́gẹ́ bí akọrin soprano. Kódà wọ́n sọ pé ó fi àfẹ́sọ́nà rẹ̀ hàn fún àwọn aláṣẹ ìjọ náà. À ń gbàwẹ̀ ọlọ́jọ́ 21 lọ́wọ́ pẹ̀lú ìpàdé àdúrà ọlọ́jọ́ 5 tó parí ní ọjọ́ 29 oṣù kínní ọdún 2023. Lọ́jọ́ náà ni àlùfáà wa gbàdúrà pé alágbára kan wípé kí Ọlọ́run tú àṣírí alágbára náà.
Àlùfáà wa tún gba àdúrà alágbára kan wípé kí Ọlọ́run tú àṣírí ẹnikẹ́ni tó bá fẹ́ mú ìdójútì bá ìjọ Kátólíìkì yìí. Gbogbo wa sì pariwo àmín láì mọ̀ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, nítorí lọ́jọ́ náà gangan ni Emmanuela ní ìjàmbá ọkọ̀ nígbà tó ń bọ̀ láti ìpàdé àdúrà náà. Ǹjẹ́ báwo ló ṣe ṣe? Báwo ni àṣírí ṣe tú? Bí àṣírí ṣe tú sí ìjọ lọ́wọ́ àti bí Emmanuela ṣe pàdánù ẹ̀mí rẹ̀ nínú ìjàmbá ọkọ̀. Emmanuela nìkan ló kú nínú ìjàmbá kẹ̀kẹ́ mọ́rúwá tó wọ̀, èyí tó ní ìjàmbá lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n ní ní ọjọ́ 29 oṣù kínní ọdún 2023, lẹ́yìn ìpàdé ìrọ̀lẹ́ ní ilé ìjọsìn náà, Emmanuela tí òun pẹ̀lú wa tá a jọ wà níbi ìpàdé àdúrà náà ń padà lọ sílé ló bá kó àgbákò ìjàmbá ọkọ̀ níbi tí ó ti jábọ́ nínú kẹ̀kẹ́ mọ́rúwá tó wọ̀, ó sì bọ̀ sínú gọ́tà. Ọ̀rọ̀ pọ̀. Wọ́n ní lẹ́yìn àsìkò díẹ̀, ìròyìn kan ni wọ́n gbé jáde tó jẹ́ ìròyìn kan gbòógì tó tẹ àwọn ọmọ ẹgbẹ́ akọni ìjọ náà lára wípé ọ̀kan lára wọn tó jẹ́ àwọn ọmọ ìjọ wọn, wọ́n ní ó ti ní ìjàmbá o. Eléyìí ló sì mú kí àlùfáà ìjọ náà sáré tètè lọ síbẹ̀ tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn. Ilé ìwòsàn àkọ́kọ́ tí wọ́n gbé dé, wọ́n kọ̀ láti gbà wọlé ni wọ́n fi gbé lọ sí ilé ìwòsàn àwọn ológun tó wà ní òpópónà Aba Road, níbi tí àwọn dókítà tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti kú kí ó tó dé ọ̀dọ̀ àwọn. Wọ́n gbé òkú rẹ̀ lọ sí ilé ìgbókùpamọ́sí níbi tí àwọn òṣìṣẹ́ ibẹ̀ tí wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé ọkùnrin tó ń ṣe bí obìnrin tí àwọn olóyìnbó ń pè ní transgender, wọ́n ní ní Emmanuela tó kú yìí o. Wọ́n bọ́ àwọn àwọ̀tẹ́lẹ̀ mẹ́rin tí Emmanuela wọ̀ nínú mọ́ṣúárì, àṣírí bá tú pé a ọkùnrin ni, kì í ṣe obìnrin. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan-an, kódà tá a bá ní ká tú kẹ̀kẹ́ rẹ̀ ẹ̀yìn gùn mọ̀kọ́ ha. Ibi tá à ń lọ ni pé ṣé Nàìjíríà náà ló tó farú eléyìí? A ní olórí tó burú, àwa aráàlú gan, àwa gan burú. Ẹ wá jẹ́ kí n bi yín léèrè, ǹjẹ́ Nàìjíríà ṣì lè dá mọ́ bí? Ìbéèrè ńlá ni o, ìbéèrè gidi ni o. Ǹjẹ́ Nàìjíríà ǹjọ́ sì lè dá mọ́ bí? Nítorí pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ọ̀tọ̀ lélẹ̀ tó máa ṣẹlẹ̀ lóṣù yìí, ọ̀tọ̀ lélẹ̀ tẹ́ máa gbọ́ lóṣù tó ń bọ̀, ọ̀tọ̀ lélẹ̀ tó máa ṣẹlẹ̀ lọ́dún yìí, ọ̀tọ̀ lélẹ̀ tẹ́ máa gbọ́ tó bá di lọ́dún tó ń bọ̀. Irú ìlú wo la fẹ́ lù sí gbẹ̀du irú ọ̀rọ̀ báyìí? Ọ̀nà wo la fẹ́ gbérù nǹkan báyìí gbà? Báwo la ṣe fẹ́ rìn tí a fi fẹ́ bọ́ nínú hílàhílo ní orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ̀yin Yorùbá, àsìkò tá a wà yìí, àfi ká pa ọwọ́ pọ̀ ká dẹyọ kan, àfi ká pa ọwọ́ pọ̀ ká di ẹyọ kan. Òun ni nǹkan tó lè ran gbogbo Yorùbá lọ́wọ́ lásìkò yìí o. Tí Yorùbá bá pín sí méjì, ó máa mú wàhálà dání o. Àsìkò tó yẹ kí Yorùbá gbàgbọ́ pé ojú kan ló yẹ kí gbogbo wa wà, àsìkò yẹn la wà yìí o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ṣera wa lọ́kan. A ti ń pariwo kíní tipẹ́, a ti ń pariwo ẹ jẹ́ á ṣera wa lọ́kan tipẹ́, a ti ń pariwo ẹ má jẹ́ á ṣílẹ̀kùn fọ́ta tipẹ́. Àmọ́ kàkà kó rọ̀, kíní náà túbọ̀ ń lé sí ni. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ láti mú ètò ìwà fún yín. Current affairs, current affairs. Ṣé wá rí gbogbo ẹ̀yin olóṣèlú tó bá kọjú sí kẹta, tó bá kọ̀yìn sí kẹta, ẹ rántí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí olórí olórí, àwọn aṣáájú tó ti lọ, ara àwọn tó ṣe dáadáa tó jẹ́ pé ọmọ aráyé ò lè gbàgbé wọn títí dọ̀là, ara àwọn tí ò ṣe dáadáa tó jẹ́ pé ọmọ aráyé ò lè gbàgbé wọn títí dọ̀là, àtẹni tó ṣe dáadáa, àtẹni tí ò ṣe dáadáa, oníkálukú ló máa bẹ́ sàn wá ẹ̀ níbẹ̀. Apá àbí tá a ti dàdúró rè eléyìí tá a ní ká mú wá fún yín nírọ̀lẹ́ yìí rè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àtàtà, ọ̀rọ̀ ìmọ̀ràn. Ẹ̀yin náà ẹ̀jọ̀ ẹ bá wa fòye gbé o, kẹ́ ẹ fòye digest kí lè rí sí ta sọ. Nàìjíríà ti dojú kejì o. Ẹni tó lówó lọ́wọ́ gan ò rówó ná, ká tó wá sọ pé ẹni tí ò lówó. Àsìkò yìí gan làwọn tí ò tiẹ̀ wá lówó lọ́wọ́ ń pera wọn lólówó, wọn á bá ní àwọn ò rówó gbà ní báǹkì.
Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rẹ́ ń tànà ní kùmọ̀ mẹ́fà tó lẹ́yìn kan ló bá òun bẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà, níbo là ń lọ? Ẹ ṣé o. Quadri Hamzat òun ló kọ́ mi. Ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.